A jẹ́ kí ni o? Tẹ́ḿpìlì Ọlọ́run. Nítorí náà, Jésù Kristi nígbà tó wọ inú tẹ́ḿpìlì yẹn lọ, kí ni nǹkan tó sọ wípé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ibi tó bá jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run? Ojú tá a fi wò ó ni pé tá a bá ti rí nǹkan yẹn, a wò pé a jẹ́ pé ìfẹ́ Ọlọ́run fún wa nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù. A wà ní ìwé Lúùkù orí 19, ìyẹn ní orí 19. A ti fẹ́ parí orí Bíbélì yẹn, ṣùgbọ́n ẹsẹ̀ bíi mẹ́ta tó gbẹ̀yìn nínú Bíbélì yẹn ó ṣe pàtàkì, nínú orí Bíbélì yẹn ó ṣe pàtàkì kí a ṣe àgbéyẹ̀wò rẹ̀, nítorí pé ìtàn kan wà ńbẹ̀ tí a fẹ́ mú jáde lónìí tá a sì fẹ́ kọ́ ẹ̀kọ́ tó ṣe pàtàkì nípa rẹ̀. Ẹ já lọ sínú ìwé Lúùkù orí 19, orí 19, ká wá lọ sí ẹsẹ̀ 65 títí dé 67, yẹn ní ẹsẹ̀ 45 títí dé ẹsẹ̀ 47. Ẹ já kà. Ó sọ fún wa, ó ní wípé ó sì wọ inú tẹ́ḿpìlì lọ, ó sì bẹ̀rẹ̀ sí í lé àwọn tí ń tà nínú rẹ̀ sóde. Ó sì wí fún wọn pé a ti kọ̀wé rẹ̀ pé ilé mi yóò jẹ́ ilé àdúrà, ṣùgbọ́n ẹ̀yin ti sọ ọ́ di ihò olè. Ó sì ń kọ́ni lójoojúmọ́ ní tẹ́ḿpìlì. Ṣùgbọ́n àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn olórí àwọn ènìyàn ń wá ọ̀nà àti parun. Ṣẹ́rí téèyàn bá ń ka àwọn ẹsẹ̀ Bíbélì kan nígbà míì, ìgbà míì wà tó jẹ́ pé tá a bá gbé ẹ̀mí Ọlọ́run láàyè láti tọ́ka wa sí nǹkan tó fẹ́ ká kọ́ níbẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tá a máa rí. Ìdí ẹ̀ tí mo fi sọ léyìn ni wípé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ ní Bíbélì, tó jẹ́ wípé wọ́n máa ń kọ́ ẹ̀kọ́ Bíbélì, ṣùgbọ́n tó jẹ́ pé kì í ṣe pé wọ́n ń wàásù ìhìnrere, iṣẹ́ táwọn ń ṣe jẹun tiwọn nìyẹn. Ìgbà míì wà tó jẹ́ pé tẹ́ bá lọ sí àwọn ilé ìwé gíga, ẹ lè rírú àwọn bẹ́ẹ̀. Ó lè jẹ́ orílẹ̀-èdè wa, ó lè jẹ́ òkè òkun, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò tiẹ̀ níbàṣepọ̀ lọ títí pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tí wọ́n kàn ń ṣe ni pé wọ́n mọ Bíbélì gan o, wọ́n mọ gbogbo síbi tá a lè tọ́ka sínú Bíbélì tí wọ́n ò mọ̀ lórí. Ṣùgbọ́n pé ọ̀rọ̀ yẹn yóò yí ayé wọn padà tàbí pé bóyá Ọlọ́run ó lò wọ́n láti yí ayé ẹlòmíì padà, kì í ṣe nǹkan tó máa ń ṣẹlẹ̀. Kí ni díẹ̀ tí mo fi ń sọ eléyìí ni wípé tẹ́rí ibi tí a kà yìí, tí wọ́n bá kà ń gbà míì, tí wọ́n bá wò pé kí ni nǹkan tí ó ń lọ níbẹ̀, a ti rí àwọn nínú àwọn irú ẹlẹ́kọ̀ọ́ báyìí tó jẹ́ wípé wọ́n sọ wípé ara mi wípé èèyàn ni Jésù nìyẹn, wípé ṣe rí pé ó ń bínú, inú ló ń bí bẹ́ẹ̀ yẹn ló fi lé àwọn èèyàn jáde. Nǹkan tí wọ́n mọ̀ rí ń bẹ̀ ni ìdí ẹ̀ ni wípé wọ́n ń wò nípa ti ara. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, tí a bá jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó gba, tá a bá gba ẹ̀mí Ọlọ́run láàyè láti fi ìtumọ̀ rẹ̀ hàn wá àti nǹkan tó yẹ kó jẹ́ ẹ̀kọ́ tí ó lè yí ayé wa padà, tí ó lè mú ìyípadà ọ̀tun bá nú ayé wa, kí ni nǹkan tá a rí ń bẹ̀? Ẹ rí i pé níbẹ̀ yẹn Bíbélì sọ fún wa wípé ìdí ẹ̀ tí Jésù fi ń ṣe nǹkan yẹn, Jésù sọ, ó ní pé a ti kọ̀wé rẹ̀ pé ilé mi yóò jẹ́ ilé àdúrà. Ìyẹn ni pé Jésù Kristi ó ń ṣe nǹkan tó jẹ́ wípé ó ti wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ìmúṣẹ ọ̀rọ̀ tó ti lọ ṣáájú ó ní nǹkan tí Jésù ń ṣe. Nígbà tó sọ wípé a ti kọ̀wé rẹ̀ pé, ṣùgbọ́n ẹ má parí ẹ̀ síbẹ̀ yẹn. Ó ní pé ilé mi yóò jẹ́ ilé àdúrà. Ilé mi tó ń sọ yẹn, òun náà ní tẹ́ḿpìlì nínú ẹsẹ̀ yẹn, nínú ẹsẹ̀ tá a kà yìí, òun ní tẹ́ḿpìlì. Káti ẹ̀ tó wá sọ̀túnmọ̀ nǹkan tí tẹ́ḿpìlì gan jẹ́ nínú májẹ̀mú tuntun. Níbo ni tẹ́ḿpìlì máa ń wà? Láyé ìgbà yẹn tẹ́ḿpìlì kan péré ló wà. Tẹ́ḿpìlì yẹn sì lélẹ́yìí Jerúsálẹ́mù ló wà. Àwọn ibi ìjọsìn àwọn Júù káàkiri káàkiri tó tún wà láwọn ibòmíì, bóyá àwọn àdúgbò ni o tàbí àwọn ìgbèríko, sínágọ́gù ni wọ́n. Torí ọ̀pọ̀lọpọ̀ wà tó kí wọ́n máa ń da méjèèjì mọ́ra wọn, wọ́n yìí mọ̀ yàtọ̀ láàrin tẹ́ḿpìlì àti sínágọ́gù.
Sínágọ́gù, àwọn ibi ìpéjọ àwọn Júù tí wọ́n ti ń ṣe ẹ̀kọ́ lábẹ́ ìsìn wọn, kò ń ṣèjọ Ọlọ́run o, lábẹ́ ẹ̀sìn àwọn Júù. Ní ẹ̀sìn yẹn láyé òde òní á pè ní ẹ̀sìn Judaism, tí wọ́n ti ń kọ́ òfin Mósè àti àwé àwọn wòlíì láyé ìgbà yẹn, à ń pè ní sínágọ́gù. Ṣùgbọ́n tẹ́ḿpìlì, ibì kan péré ló wà, tẹ́ḿpìlì kan péré ló sì wà, Jerúsálẹ́mù ló sì wà. Nítorí náà, kí wàá ní ìtumọ̀ tẹ́ḿpìlì yìí? Kí ni ìtumọ̀ tí ẹ̀mí mímọ́ ń fún tẹ́ḿpìlì yìí? Kì í ṣe pàwọ́ aládèdè jókòó láti sọ pé, ah, kí wàá ní ìtumọ̀ tẹ́mí mímọ́ ń fún tẹ́ḿpìlì o? Rárá. Ẹ̀mí mímọ́ ti fún àwọn àpọ́stélì Kristi ní ìṣípayá láti sọ nǹkan tí tẹ́ḿpìlì túmọ̀ sí. Kí ni nǹkan tó sọ? Ẹ jẹ́ wá lọ sí inú ìwé Kọ́ríńtì. Ẹ jẹ́ lọ sínú ìwé Kọ́ríńtì kìíní, ẹ̀písítẹ́lì Pọ́ọ̀lù sí àwọn ará Kọ́ríńtì. Káka orí ìkẹta, ìwé Kọ́ríńtì kìíní orí kẹta, á ka ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ẹsẹ̀ 16. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ń ṣe, àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ nínú ẹsẹ̀ tá a ti ń bọ̀ nínú ìwé Lúùkù orí 19 tá a ti ń bọ̀. Kí ni Jésù sọ? Ó ní wípé ilé mi, ó ní a ti kọ́ ọ́ pé ilé mi yóò jẹ́ ilé àdúrà. Nítorí náà, ibi tí Ọlọ́run ń gbé, ibi tí ìwà láàyè Ọlọ́run wà. Ẹ rí i pé nígbà tí wọ́n kọ́ tẹ́ḿpìlì, nígbà tí wọ́n kọ́kọ́ tẹ́ḿpìlì, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìwà láàyè Ọlọ́run wá sínú tẹ́ḿpìlì yẹn bí ẹ ṣe bẹ̀rẹ̀ sí í jọ́sìn, láti fi hàn wípé tẹ́ḿpìlì túmọ̀ sí ibi tí ìwà láàyè Ọlọ́run wà. Nínú abẹ́ májẹ̀mú tuntun tá a wà yìí, nǹkan tó fìyàtọ̀ sáàrin onígbàgbọ́ àti àwọn tó wà lábẹ́ májẹ̀mú láéláé àti gbogbo àwọn mìíràn tí wọn ò tiẹ̀ mọ Ọlọ́run láyé yìí, nǹkan tó fìyàtọ̀ sáàrin wa ni wípé Ọlọ́run ń wá sínú onígbàgbọ́ láti wá máa ṣe ibùgbé nínú onígbàgbọ́. Tẹ́lómi bá gbọ́ nǹkan báyìí, ẹ mọ̀ nǹkan tí ó ṣe, á ní sùkẹ̀, ẹ má dà wọ́n lóhùn, irọ́ náà ń pa fún yín. Kì í ṣàwa la sọ bẹ́ẹ̀, àbẹ́ mọ̀ ni. Tó bá pè mí mo sọ bẹ́ẹ̀ ni, ẹ lè sọ pé òótọ́ ni pé irọ́ là ń pa fún yín. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣèmi mo sọ. Ẹsẹ̀ Bíbélì tó sọ bẹ́ẹ̀ la kà jáde. Ó ní ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbénu yín? Ìyẹn ni pé kò sọ fún wọn wípé wọ́n ó ṣẹ̀ṣẹ̀ di tẹ́ḿpìlì Ọlọ́run. Ó ní ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run. Ìyẹn ni pé ó ṣeé ṣe fún èèyàn láti jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run kó má tiẹ̀ mọ̀, torí pé gbogbo onígbàgbọ́ ló ti di tẹ́ḿpìlì Ọlọ́run. Ṣùgbọ́n téèyàn ò bá kọ́ ẹ̀kọ́ dáadáa, tí ò kọ́ ẹ̀kọ́ Bíbélì, tí wọn ò kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, kò ní lè rìn pẹ̀lú òye yẹn àti pẹ̀lú ìrònú yẹn ní gbogbo ìgbà yìí pé ilé ni mo jẹ́, ẹni tó sì ń gbé inú ilé yẹn ò ní Ọlọ́run alààyè. Ó tiẹ̀ wá yanilẹ́nu pé Pọ́ọ̀lù tó ń kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì yìí, àwọn ará Kọ́ríńtì wọ́n jẹ́ àwọn tó jẹ́ wípé tẹ́ ẹ bá wò wá wọn, ẹ lè pè wọ́n tẹ́ḿpìlì Ọlọ́run. Nǹkan tó tiẹ̀ fà á tó fi sọ̀rọ̀ dé báyìí gan, ó ní pé ó ń gbìyànjú láti pàkíyèsí wọn sí àwọn ìwà tí ò yẹ kí wọ́n máa hù. Ó wá ń sọ wípé ara ìdí ẹ̀ tí ò fi yẹ kẹ́ máa hùwà yìí ni pé ó yẹ kẹ́ máa fojú nǹkan yìí wo ara yín pé ẹ̀yin ni ilé Ọlọ́run, ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run, ẹ̀yin ni ibùgbé Ọlọ́run, ibùjókòó Ọlọ́run, ibùsọ̀ Ọlọ́run. Eléyìí ló ń sọ fún wa wípé ojú tó yẹ kó nígbàgbọ́ kó fi máa wo ara rẹ̀. Eléyìí ò ní í ṣe pẹ̀lú ìwà wa o, ó ní í ṣe pẹ̀lú ẹni tí a jẹ́, torí ìyàtọ̀ wà nù ẹni tí èèyàn jẹ́ àti ìhùwàsí ènìyàn, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ rí ní ìsìn, ẹ lè ní ọmọ kó jẹ́ pé ọmọ yẹn, ọmọ tó tẹ̀ ń dójú ti ni tó ń hu àwọn ìwà tí ò da, ìyẹn ò lè sọ wípé kì í sọmọ yín mọ́. Ọmọ yín sì ní, torí pé ẹni tó jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ṣé ẹni tó tẹ́ yín lọ́rùn ni? Ṣé ẹni tẹ́ ẹ lálàáfíà pẹ̀lú ni? Ṣé nǹkan tó ń ṣe, ṣé ó pọ́n yín lé?
Rárá, ìyẹn yàtọ̀. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹni tá a jẹ́, bá a ṣe jẹ́ onígbàgbọ́, a jẹ́ kí ni o? Tẹ́ḿpìlì Ọlọ́run. Nítorí náà, Jésù Kristi nígbà tó wọ inú tẹ́ḿpìlì yẹn lọ, kí ni nǹkan tó sọ wípé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ibi tó bá jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run? Ojú tá a fi wò ó ni pé tá a bá ti rí nǹkan yẹn, a wò pé a jẹ́ pé ìfẹ́ Ọlọ́run fún wa nìyẹn. Nítorí pé Bíbélì pè wá ní tẹ́ḿpìlì Ọlọ́run. Jésù wá sọ wípé nǹkan kan wà tó jẹ́ wípé ó yẹ kí ó máa jẹyọ nínú tẹ́ḿpìlì Ọlọ́run. Kí ni nǹkan tó yẹ kó máa jẹyọ nínú tẹ́ḿpìlì Ọlọ́run? Ẹ jẹ́ ká wá padà sí ibi tá à ń kà yẹn báyìí. Ẹ jẹ́ padà sí ìwé Lúùkù yẹn, Lúùkù orí 19 yẹn, Lúùkù orí 19 yẹn. Ẹ jẹ́ wo nǹkan tí Jésù sọ. Ó ní wípé a ti kọ̀wé rẹ̀ pé ilé mi yóò jẹ́ ilé àdúrà. Ṣe wá rí díẹ̀ báyìí nísìnyí tí Pọ́ọ̀lù fi sọ fún àwọn ará Tẹsalóníkà tó ní pé ẹ máa gbàdúrà láìsinmi? Ìdí ẹ̀ ni pé Jésù sọ pé ibi tó bá jẹ́ ilé òun, tó bá jẹ́ ilé Ọlọ́run, yóò jẹ́ ilé àdúrà. Nítorí náà, ara nǹkan tí Ọlọ́run retí pé yóò máa jẹyọ nínú tẹ́ḿpìlì rẹ̀ yìí tá a jẹ́, òun ni àdúrà. Ìdí ẹ̀ ni pé ẹ rí i pé nígbà yẹn, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ tẹ́ḿpìlì, nígbà tí wọ́n kọ́ tẹ́ḿpìlì yẹn, kí ni nǹkan tán máa ń ṣe nínú ẹ̀? Wọ́n máa ń rúbọ sí Ọlọ́run, eléyìí tó tọ́ka sí àdúrà, eléyìí tó tọ́ka sí àdúrà. Wọ́n á jó tùràrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yẹn kò ń ṣe pé ó yẹ ká máa ṣe ní ìsìn. Nǹkan tó ń sọ fún wa ni pé ọ̀nà tí wọ́n fi ń gbàdúrà, nítorí àdúrà ní ìtumọ̀ gbogbo àwọn nǹkan yẹn. Ìdí ẹ̀ ni Ọlọ́run fi sọ fún wọn wípé ó ní wípé lórí pẹpẹ wípé iná gbọ́dọ̀ máa jó níbẹ̀ ní gbogbo ìgbà, eléyìí tó ń sọ fún wa nípa ìhà tó yẹ ká kọ sí ìgbésí ayé àdúrà. Ó sọ wípé ìfẹ́ Ọlọ́run fún ibi tó bá jẹ́ tẹ́ḿpìlì rẹ̀, ó ní àdúrà, ilé àdúrà ló jẹ́. Kì í ṣe nǹkan kan tó wà ń bẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ á tún wo nǹkan tó míì tó wà ń bẹ̀. Ẹ jẹ́ á wo gbólóhùn míì. Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 47, ẹsẹ̀ 47. Ó sọ fún wa, ó ní ó sì ń kọ́ni lójoojúmọ́ ní tẹ́ḿpìlì. Ó ti kọ́kọ́ sọ wípé ilé àdúrà, ó yọ pé tẹ́ḿpìlì ilé àdúrà. Ó wá tẹ̀síwájú láti sọ pé ó ń kọ́ni ní tẹ́ḿpìlì. Nítorí náà, ibi nǹkan tó ṣe pàtàkì jù tó yẹ kó máa jẹyọ níbi tá a bá pè ní tẹ́ḿpìlì Ọlọ́run, àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn ìjọ́rọ̀ onígbàgbọ́, ìjọ́rọ̀ Ọlọ́run ó sú o, nítorí pé nǹkan tọ́lọ́run dá wa fún nìyẹn, láti máa gbọ́ látọ̀dọ̀ rẹ̀ àti láti máa bá sọ̀rọ̀. Nǹkan tí ó fi ń wò wá nìyẹn wípé tẹ́ḿpìlì, ìfẹ́ Ọlọ́run. Jésù ló sọ pé ìfẹ́ Ọlọ́run fún tẹ́ḿpìlì rẹ̀ nìyẹn. Kì í ṣe báyẹn nìkan o. Ibi tá a bá pè ní tẹ́ḿpìlì Ọlọ́run náà, ẹ jẹ́ ká máa wò wípé ìfẹ́ Ọlọ́run fún wa ò ní pé àwọn ìhùwàsí kan wà tí ò gbọdọ̀ máa jẹyọ nínú ayé wa, nítorí pé ojú ta fi ń wúra wa ni pé kí ni o, tẹ́ḿpìlì Ọlọ́run la jẹ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Eléyìí náà lè ràn wá lọ́wọ́ náà láti má fààyè gba àwọn nǹkan kan, nítorí pé tẹ́ḿpìlì Ọlọ́run la jẹ́. Sẹ́mi pé ibi tá a bá pè ní tẹ́ḿpìlì tàbí ibi ìjọsìn gan gbà mí, àwọn nǹkan kan wà tó yẹ pé a kì í fẹ́ gbà láàyè káwọn nǹkan yẹn máa ṣẹlẹ̀ ńbẹ̀, nítorí pé a wò ó pé ibi tá a ti yà sí mímọ́ ni. Nítorí náà, onígbàgbọ́ jẹ́ ilé Ọlọ́run, ibi ìyàsí mímọ́, nítorí pé ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run ló yà wá sọ́tọ̀ láti jẹ́ ibùgbé Ọlọ́run. Nítorí náà, ẹ jẹ́ n gbàdúrà báyìí pé ẹnikẹ́ni tó ń wò mí tó yẹ pé àìsàn kan tàbí òmíràn ó wà lágọ̀ọ́ ara yín, tẹ́ḿpìlì Ọlọ́run nìyí o, kò sì yẹ káwọn nǹkan yẹn ó wà nù tẹ́ḿpìlì Ọlọ́run. Nítorí náà, mo gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù, mo lé àìsàn yẹn jáde ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Àìsàn káìsàn tó bá wù kó jẹ́, bó ti wulẹ̀ kó le tó, bó ti wulẹ̀ kó jẹ́ ọlọ́jọ́ pípẹ́ tó, bó ti wulẹ̀ kó jẹ́ àìsàn tó mú ìrora tàbí ìnira wá, ní orúkọ Jésù Kristi, mo gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí wípé gbogbo ohunkóhun tó jẹ́ gbòǹgbò tó wà nídìí àìsàn yìí, ó yá máa jáde kúrò ní ilé Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù la gbàdúrà, àmín. Ẹ tí ẹ bá ti gba ìwòsàn, ẹ̀yin ẹ kọ̀wé ránṣẹ́ sí wa.
Láti jẹ́rìí wípé ńgbà tẹ́ ń gbàdúrà yìí o, mo gba ìwòsàn, mo gba ìmúláradá. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá tún dọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.